Kí ni yóò gbẹ̀yìn ọmọ ilẹ̀ Áfíríkà tó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn ní Saudi Arabia yìí? Ìyá kan ní Kenya ti bẹ̀rẹ̀ sí sá kíjokíjo lọ́nà àti gba ọmọ rẹ̀ lọ́wọ́ ikú òjijì ní Saudi Arabia. Ó yẹ kí wọ́n ti pa ọmọbìnrin náà lẹ́yìn tó jẹ̀bi ṣíṣekú pa ọmọkùnrin kan ọmọ orílẹ̀-èdè Yemen kan ní ọdún 2011. Orúkọ ọmọkùnrin náà ní Stephen Mukaiko, ó sì jẹ́ ẹni tí ó jẹ́ ọmọ 50 ọdún. Ẹni tí ó pa ènìyàn yìí, wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n pa nípa yíyẹgi fún tàbí bíbẹ́ lórí tàbí fífún ní abẹ́rẹ́ ikú tàbí kí wọ́n gbẹ̀mí rẹ̀ nípa yíyìnbọn fún un. Orí bíbẹ́ ni ọ̀nà tí Saudi Arabia ń sábà máa ń lò láti gbẹ̀mí ọ̀daràn jùlọ ní orílẹ̀-èdè wọn. Bí ó tilẹ̀ jẹ́ pé ìjọba ilẹ̀ náà ti dáwọ́ ikú ọkùnrin náà dúró fún sáà díẹ̀ náà, ìyá rẹ̀ sọ pé òun kò tíì mọ ohun tí wọn yóò ṣe fún láìpẹ́ yìí. Ohun tí obìnrin náà ń ṣe báyìí ni láti wá owó eléyìí tí wọ́n ń pè ní díyà tàbí owó ẹ̀jẹ̀ lábẹ́ ìlànà òfin Sharia eléyìí tí wọ́n yóò fún mọ̀lẹ́bí ẹni tí ọmọ rẹ̀ ṣekú pa kí wọ́n bá lè má ṣekú pa ọmọ tiẹ̀ fún ìwà ọ̀daràn tó hù ọ̀hún. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.